Everybody, it's me, your girl, Jennifer. How is you? How is your family? I want to talk about www.scene1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, cooking game show of Jennifer from Scene One Production. You just subscribe to www.scene1.tv and guess what? You can download the app. Yeah, it's on Google Play Store, it's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Love you.
Akúṣẹ̀lẹ̀ fọ́ọ̀sì Dàdàbàlì lẹ́sí stop ṣe bẹ́ẹ̀. Óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ìjọ Ibo ọmọ ghetto bí ìtọ́kùn kan ẹ̀ ìdúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ gbòó má lọ dúró. O kì í wojú ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Jámánì? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí tilẹ̀ tí kan fara.
Mo rí àwọn boys yẹn ni. They drink like, ah, sad o. Eh? Àwọn young handsome boys, beautiful ladies. It's sad. Inú ghetto yìí náà lè láti rí àwọn tó responsible tó jáde.
Ṣẹ́rí ọ̀rọ̀ ilé ayé yìí kò le púpọ̀ o. Má rò pé torí ibi tó ti wá o ò lè jẹ́yàn lọ́la o. Ṣùgbọ́n tó bá ti kọ́ síbì kan pé, ah, what did I want to do? Nǹkan tí n fẹ́ ṣe ni wàá set goal. Tó bá ti lè níyẹn, ṣùgbọ́n pé o ti mọ ibi tó ń lọ. But má sọ pé torí yẹn ò ní sọ fún ìyá ẹ̀, ò ní sọ fún bàbá ẹ̀ o, because o need the support ìyá, o need the support bàbá. So tó bá pẹ́, tó bá rí pé nǹkan tó ń ṣe yẹn nǹkan dáadáa ni, wọ́n á support ẹ̀. Ṣe mọ̀ pé àwọn òbí bàbá yẹn rí nìyẹn, wọ́n á support. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ọmọ yìí o, nǹkan tó lòun fẹ́ ṣe, ta ni kó má ṣe o, ó dẹ̀ ti ń ṣe dáadáa ń bẹ̀, ẹ jẹ́ àfàdúrà sí. But ẹ nífìyẹn nìkan lẹ̀ o, ìwé náà tún ṣe, ó ṣe kókó. But tí nǹkan kan bá wá dé, tó bá ní problem díẹ̀, má tẹ̀lé problem pé o fẹ́ lọ sùn, wàá wá wá bó ṣe máa kúrò nínú wàhálà yẹn kíákíá. Ọ̀ kí nǹkan kan ṣẹlẹ̀, wàá sáré gbé kúrò lára pé kó má bàa disturb nǹkan tó fẹ́ ṣe torí ọjọ́ iwájú yẹn. Ṣó ti yé yín?
On your marks. Set.
So orúkọ mi ni Larry K of Monami, olùdarí LK Monami Nigerian Limited. A ti ṣe competition, a ti gba award lóríṣiríṣi, a ti lọ sókè òkun, a ti ṣe show káàkiri. Kíní ìtẹ̀ ń wò yìí, òun là ń pè ní mannequin. So a máa ń kọ́kọ́ wò pé ká kọ́kọ́ wọn body yẹn ní tá à ń pè ní fitted measurement. Yìí tá a máa ń kọ́kọ́ wò òun ni tá à ń pè ní chest. Ṣé ẹ wá dìde wá wo bí mo ṣe.
Orúkọ mi ni Tara Fẹlá-Dúrótóyè, olùdásílẹ̀ House of Tara International. Àwa la ṣe Tara Products tí ẹ mọ̀ sí Òrékelẹ́wà. Ṣé ẹ mọ̀ Òrékelẹ́wà? Bẹ́ẹ̀ni. Aha. I'm very happy to be here to empower you guys, to teach you on how to apply makeup. But now the thing wey I don take build myself and build a lot of other young people like you. That na why they bring me make I come here, make I come teach una about makeup, how to apply it, the different face shapes, the tools of the trade, the different complexion. Some people go yellow, some people go black, some people go dey chocolate.
Any one of them, how to apply makeup for them, make them look more beautiful. I go teach you now how to apply powder, how to apply foundation, how to apply concealer. If somebody dey im face, you know, one side get yellow, one side get black, how go fit do am make e come, everything go come dey the same? Because Tara no just do the thing for himself, e don empower other people. You know all these ladies wey dey here now, they are all empowered ladies. So you go comot today say, me myself, I have now become empowered, correct? Say, I have now become empowered.
I have now become empowered.
Now we go use brush, okay, take do our work. So the different brushes, they include, you have a powder brush. All these brushes are natural hair brushes so that they are sensitive to the needs of the people, of our skin.
Níbi tẹ́ wà yìí, ibi tó produce Taribo West, Victor Ikpeba, Ọbáfẹ́mi Martins àti èmi náà. This ball will take you out of the ghetto. This ball is your passport out of jail. We go start to do some things with the ball tá a ṣe rí láyé wa. Nǹkan tí a máa fi bọ́ọ̀lù yìí ṣe, a ṣe rí láyé wa. And the more you do it well, the more you will get out of this ghetto quickly.
Bẹ́ẹ̀ tí mo gbà ní gbogbo àgbáyé òun lélẹ́yìí. Eléyìí ní International Boxing Union. So tẹ́ bá fẹ́ di world champion, eléyìí lẹ máa gbà.
I'll try my best. Ọlọ́run á dẹ̀ gbà fún mi. This ghetto must come alive. Àwọn youth yìí ò gbọ́dọ̀ waste like that. God will help me. I'ma try best o. No. Hello, mommy. Kò sí wàhálà mà, mo wà okay mà. Ah, mo ò tí lè sọ mà o, mo ṣì ń look around, yeah. Tí bá lè wà, máa pè yín mà.
Ah, ṣùgbọ́n àwọn mi kò yọjú sí mi ṣá. Ẹ jọ ọkọ mi, jọ yọjú sí mi. Ó dà, máa máa retí ẹ. Ẹ ó ṣé ọkọ mi ẹ. Ah, jọ, ó ṣé, ó ṣé. Ah, ó ṣé, mo gbọ́. Ó dàbọ̀, ó dàbọ̀, máa máa retí ẹ, má fojú mi sọ́nà, kó tètè wá o.
Okay, mommy. Ẹ ṣé, no problem. Ẹ má worry, tí bá ṣe tán máa wá. All right, bye ma. Mommy.
Ẹ filẹ̀ lefty.
Sorry, èmi ò kí ń ṣe lefty.
Ah, irọ́, àwọn tí ẹ ti miss ẹ̀gan lábẹ́tẹ̀ yìí, Ọlọ́run gbà bẹ́ẹ̀, lefty.
Wọn kì í ṣe lefty. Ah, Madam Ejo, ẹ jẹ́ á máa lọ. Wọn kì í ṣe
Mi ì ṣe lefty.
Sorry o, ah, èèyàn ń jọra wọn láyé yìí.
Màmá ní màmá wá ń bí iná. Kí ló dé tó sọ yìí pé kí Ayọ̀mídé kó padà wá rí ẹ? Kí ló ń wá fún? Ẹ̀hẹ́n. O ò dáhùn àbí? O ò lè lọ́rọ̀. Bó ṣe máa lọ́rọ̀. Ìgbà tí babaláwo bá ti ń pètè ọ̀dàlẹ̀ ló máa sọ pé ojú ara náà máa sín gbẹ́rẹ́ sí. Wọ́n dẹ̀ máa fẹ̀yìn lélẹ̀ ni. Arábìnrin, ìgbà tó ti ń fóònù ìyá Ayọ̀mídé mẹ́sàn-án mẹ́wàá tó ti ní káwọn ọmọ yẹn wá bí ni mo ti mọ̀ pé òun bá kan bọ̀.
Kí ni mò ń bá bọ̀? Mo ní kí ni mò ń bá bọ̀ jàre?
Style of extortion, of course. Yes, o fẹ́ máa threaten ọmọbìnrin láti máa gbowó lọ́wọ́ ẹ̀. That is what you want to do. Ó rò pé mi ò mọ style ẹ.
Ah, nǹkan tẹ́ ẹ lè jẹ lẹ máa fi ń lọ ọmọlàkejì yín. Èmi ò tọ́mọ, ẹ̀yin lẹ tọ́mọ. Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan tí máa fi ta ọmọ mi láéláé. Nǹkan tí òye yín pọ̀ ju tó yé yín lọ. Nǹkan tí òye yín wá ní pé ṣé rí bí mo ti ṣe ń pe Ayọ̀mídé kó wá nígbà gbogbo yẹn, kì í ṣe nítorí nǹkan méjì bí kì í ṣe pé nítorí ọ̀rọ̀ Ṣaléwá. Bí Ṣaléwá ò ṣe ní máa wá bí ìmọ̀ta máa ra fi sùúrù bá sọ tí ò ní wá sí ghetto mọ́ ni mo ṣe torí ẹ̀ ń pè. Ṣùgbọ́n ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀, ẹ̀yin fẹ́ máa mú girigiri ni. Bẹ́ẹ̀ kò lè rọrùn bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ tiẹ̀ máa gbọ́, ṣe bí ìyá Ṣaléwá ọ̀hún ó sọ yí pé òun fẹ́ rent ilé fún wa ní Sùúrùlérè. Ẹ máa kọ, ẹ máa ní ghetto yìí, ibẹ̀ lẹ máa kú sí, ibẹ̀ lẹ dàgbà sí, life ghetto yìí ó ti mọ́ yín lára, ẹ bá díà yìí lẹ máa darúgbó sí, lẹ máa gbogbo yín sí. Ó wá yá ń sìn, ẹ wá mú ètè òkè, ẹ wá fi ń lu tilẹ̀.
Ẹ wá ṣe bí ẹ pẹ́ mọ̀rọ̀ sọ, ẹ ǹlẹ́, ẹ máa sọ lọ.
Ṣé ó le tó yẹn ni?
Ah, ó jù bẹ́ẹ̀ lọ.
Huh? Mo ṣẹ̀ṣẹ̀ understand ni. Mo ṣẹ̀ṣẹ̀ understand pé bí ọpọlọ ẹ ṣe mọ òun ló ṣe ń sọ̀rọ̀. Wọ́n nínú ẹbu òun sáré bẹ́ẹ̀ wò. Ṣé wọ́n ní kó wá jà ni? Idiots. Yes. Come on, gbé ọtí òṣì ẹ kó wájú mi.
Ah, máa gbé kúrò.
Gbé.
Ẹ bá ní gbé, máa gbé.
Mú sára kó tún rí bàǹbàm.
Ẹ ṣe bẹ́yìn náà lẹ bọ́ mi.
Nonsense.
Ẹ̀yin lẹ bọ́ mi tí mo fi rí bẹ́ẹ̀.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene One family, all you have to do is download the Scene One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Scene One TV. Scene One TV!
Nollywood at your fingertips.
Abeg, cool down, dey come. Ah, you too like sweet sweet things sef.
Me sef, I go chop.
Oya, carry am give am joor.
Me sef, I go chop.
Abeg, I no want credit today o. I no dey sell gbese o. Abeg.
Mama Joy Ibo. Me sef, I go chop.
Baba, look, cool down.
I go chop akara now.
I don hear, I go give you more akara. I don hear.
Gbogbo yẹn dìde, káwọ́ sókè.
Alàgbà, kí la ṣe? Àwa ń jayé orí wa ń bí àmú kókó ni. Bẹ́ẹ̀ náà bá fẹ́ mu kókó, ẹ jókòó kán bu kókó fún yín. Àbẹ́ fẹ́ mu kókó ti kòkó ti kòkó ni.
Bàbá, ẹ wò wá dáadáa, agbèfọ́ba là wa. Tí ò bá sí ẹ̀ṣẹ̀, iṣẹ́ kò ń dédé ṣẹ́.
Which kind iṣẹ́ be that? Na koko and akara me I dey sell for here o.
Kàmísọ̀, shut up, my friend.
Ẹ kí la ṣe, alàgbà? Kí lẹ̀ṣẹ̀ wa?
If you move, tó bá kúrò mi tó wà yẹn, màá fi fọ́ orí ẹ̀ dànù.
Ẹ níbo níbẹ̀?
Abẹ́ tébù tó gbá káàsì yẹn la máa ń dágbẹ́ sí ẹ, ṣí kábẹ́ẹ̀tì yẹn sókè.
Ó dá ẹ lójú pé bẹ́ẹ̀ ni.
Ọ̀gá.
Ẹrù wà ń bẹ̀ lóòótọ́ o. Bàbá, ṣé ti rí òun ló ń tọ́jú bọ́ fọwọ́ olè.
Ah, mo rí eléyìí.
Yáyáyáyáyáyá.
Ah. Ah.
Ọ̀gá ọlọ́pàá, ẹ mú wọn dáadáa o, ẹ mú wọn dáadáa.
Gbẹnu sọ mọ̀ jẹ́ wọ́n sọ dá mẹ́bọ.
Kí ni?
Ah, wọ́n àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n kọ́.
Àwọn mẹ́rin ni wọ́n
Sọ̀yí sọ̀yí ọ̀nà Ìbàdàn ó lè sojú òun náà, eléyìí sojú èmi náà. Ah! Kọ̀mọ̀sẹ́ni tó ṣe é fojú kéré ń bi iṣẹ́ bí o.
Bàbá, àṣẹ ṣúbì ni ọmọjọ Ibo, òun ló ń bá wọn lè tọ́jú bọ́.
A sì mi ládùúgbò.
Ibẹ̀ ló máa kú sí.
Àìsùn tẹ́lẹ̀.
Kí ló dé?
Wẹ́wọ́.
Ẹnìkan ni.
Àlọ́ rámirámi ni ẹ̀ ní bọ́ o.
Ó àmì.
Ẹsẹ̀ yóò dà fún yín.
Yanjú. Yanjú. Mo dẹ̀ ń dúró díẹ̀ nílé látẹ̀kùn. Mo ṣáà sọ pé kó wá fún mi ní massage.
Mi ò ready àti ṣe ní massage báyìí. Tó bá fẹ́ massage, kó lọ sí inú gym.
Èmi ló ń bá sọ̀rọ̀ yẹn. O ò fún mi massage.
Mi ò ráyè.
Yanjú. Yanjú, ìwọ ni mo ń bá sọ̀rọ̀ náà. Ṣé mo lè sọ̀rọ̀? Ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí fún ẹ, but mi ì mọ̀ mo ṣe máa sọ fún ẹ. Mi ì mọ̀ ọ̀nà tí mo máa gbé gbà. Bí mo ṣe ń fìfẹ́ hàn ẹ́ tó, mo rí i pé o ò reciprocate.
Mi ì dẹ̀ mọ̀ why. And love is like a baby that needs to be treated with tenderness. And I'm not getting that.
Ọ̀rọ̀ gidi ló sọ. Lóòótọ́, obìnrin tọkùnrin máa gbàdúrà láti nílé gẹ́gẹ́ bí ìyàwó ló jẹ́. Ó dẹ̀ ti pẹ́ náà tá ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ láti kékeré títí tó fi dé yunifásitì kó tó di pé ó lọ sí South Africa. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ nǹkan kan, ọwọ́ Ọlọ́run ni gbogbo wa. Tèmi bá máa fẹ́ ẹ, ọwọ́ Ọlọ́run ló wà. Tí n bá dẹ̀ ní fẹ́ ẹ, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tí yóò dá lọ́lọ́run máa ṣe fún àwọn méjèèjì.
Má dán wò, ẹran aka ò gbọdọ̀ farawégi aka, wo ò ní fẹ́ ta ni. Ọ wo jẹ́ ń sọ fún ẹ, ó di dandan kó fẹ́.
Mọ́mì, kò ṣeé ṣe. Kò ṣeé ṣe. Mi ò lè fẹ́ ẹni tí mi ò nífẹ̀ẹ́. Mo try títí títí pé kí n tiẹ̀ lè develop feelings fún. Èmi ò rí ṣe o.
Wo wo wo, wá gbọ́. Sórí, kò sí nǹkan tí ò wà possible. Ó possible. Try, try, try as much as possible your best láti develop interest fún. Ṣé mo nǹkan tó bá fi ọkàn ẹ sí ni kò yẹ ìwọ náà wò ó. Ọmọ tó jẹ́ pé ó ti nífẹ̀ẹ́ sí ẹ láti primary school títí dìsìn. Ah, come off it. Kí wá lè rè ìfẹ́ tó ní sí ẹ láti gbà yẹn títí dìsìn? Kò dáa, I mean, it's unfair. Ó máa láti fẹ́ nítorí ọmọ yẹn ó gbìyànjú. Wàá wá ṣàánú ẹ̀, wàá fẹ́. Nǹkan tí mi ń sọ fún ẹ nìyẹn. Ojú ló máa ń rojú ṣàánú, ó ti di bẹ́ẹ̀ báyìí.
Ó dà mọ́mì, mi ò lè fẹ́. Kò ṣeé ṣe. Ṣé bẹ́ẹ̀ lè máa sọ pé ọjà ọ̀dájú láyé? Ẹni tó bá lójú àánú kò lè ná ọjà yẹn kó jèrè. Ṣé ti gbàgbé court yìí ni? You don't marry a woman out of pity.
Ó kì í ṣe bíi tẹ́lẹ̀ yìí o, o máa láti fẹ́ o, o máa fẹ́ lè.
How are you, Yanjú?
Yes, sir.
Pẹ̀lẹ́ sir.
So mọ́mì, bí mo ṣe ń sọ fún yín, mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Mi ò lè fẹ́ ẹni tí mi ò nífẹ̀ẹ́ sílé, okay? Kò lè work. Ó dàbọ̀ ma.
Yanjú, come here. Mo ní come here. Yanjú, come here.
Ah, ah, màmá Yanjú, kí ló dé báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Ah, ọ̀rọ̀ yìí ti wá ń rú mi lójú o. Ó ti rú mi lójú pátápátá bí àgbàdo òru. Àgbàdo òru tí wọ́n lé ní mẹ́ta mẹ́ta, tán tó ń fi mẹ́fà ṣe ni ẹ̀. Kí ló fẹ́ gbà nínú pé àfi dandan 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 kí Yanjú fẹ́ Folúkẹ́ náà? Mo ní kí ni tó fẹ́ gbà ń bẹ̀? Ṣé wọ́n mẹ́mi ní dandan kó tó di pé mi fẹ́ sílé ni? Ọmọdé inú wọn ò fẹ́ràn Folúkẹ́, ó dẹ̀ fi lọ́rùn sílẹ̀, ó náà fi láàfin tó bá fẹ́. Now, tí wọ́n bá gbéra wọn sílé ní tipa, kọ́ máa bára wọn ṣọ̀tá. Àbí wo mọ̀ wípé ìgbéyàwó tí ò sì fẹ́ níbẹ̀, ó dàbí ọbẹ̀ tá a sè tí ò ní yọ̀nú, òbu lásán ni. Now, jẹ́ kí n fún ẹ ní last warning. Nothing but the last warning. Fi Yanjú lọ́rùn sílẹ̀, jẹ́ kó fi ẹni tí ọkàn ẹ bá fẹ́.
Ọ́físà, lóòótọ́ ọ̀rẹ́ ni wá, ṣùgbọ́n mi bọ̀ kọ́kọ́ pa ẹ̀, ẹlẹ́dàá mi bọ̀ kọ́kọ́ pa ẹ̀, bàbá.
Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Bọ́n ṣe bí ni nìyẹn o, bọ́ksà lèmi, ẹ̀ṣẹ́ ni máa ń jà.
Bọ́ksà ni ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
O máa bá wọn jẹ̀ṣẹ́ káàkiri àdúgbò.
Ah, ó tí o bàbá, professional boxer ni mí, lẹ́yìn training center, mi jáàmù mi, Ọlọ́run.
Níkẹ́.
Sà. Níkẹ́. Mo dáhùn.
Jẹ́wọ́ fún mi kí n lè help ẹ. Wò ó, ṣé o rí àwọn ará àdúgbò sọ pé ọ̀rẹ́ jọ ni gbogbo yín, ìpẹ̀dẹ̀jọ́ ń bá wọn tọ́jú ìbọn ni.
Ah, èmi, ah, ayé mi bàjẹ́. Ara ẹ fẹ́ gbọ́, mi rí ìbọn rí láyé mi, mi mọ bó ṣe rí, mi sí bẹ́ẹ̀, mi mọ̀ pa ẹ̀.
Anyway, investigation ṣì ń lọ lọ́wọ́. Ibi báyìí ló máa wà títí tá a máa fi parí investigation wa.
Ah!
So tá a bá ti parí ẹ̀, wà á máa lọ.
Ọmọ ṣe ibo, irú kí ló kó mi sí ìdá?
Mi fọkàn mọ́ àkóbá lélẹ́yìí. Ọlọ́run àmì sún sẹ́mi rí.
Ah, ẹ wá gbọ́ nǹkan tẹ́ ń bá mi fà ti yí jẹ̀mí mi lọ. Kí ló kàn yá mi pẹ̀lú ọmọjọ Ibo? Ṣé mọ̀ bóyá ó bá wọn tọ́jú English?
O ò mọ nǹkan kan pẹ̀. O dẹ̀ mọ̀ pé ìbọn náà ń pè ní English.
Ẹ má ro òkun yìí, lábà tiwa, lágòdò tiwa, lábẹ́tẹ̀ wa, English là ń pè.
Ẹ̀hẹ́n, lábàá tiẹ̀ English náà ń pè.
Lágòdò tíà, òtè nìkan ni onímọ̀ yàtọ̀ ní English àti ṣakabula.
That's right, that's right. Ó tiẹ̀ mọ ìyàtọ̀ nínú English pẹ̀lú ṣakabula. Mo mọ̀ pé tí ọwọ́ ìyá bá bẹ̀ dáadáa, wàá jẹ́wọ́ délẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀ ń price mi gidi gan ni o, ẹ̀ ń price mi o, kò jẹ́ tuntun, etí kú bá tọ́ sí ni kú máa pa.
Okay.
Ọlọ́mọ máa jàrí wàhálà o.
Tó bá ń sọ fún yín, ẹ ní gbọ́.
Wà lẹ́yìn go di
Wọ́n lọ́ máa bá mi lójú ọ̀rọ̀ àmì bíbá yìí.
Lẹ́yìn go di friendship kò bọ́gà ẹ̀ sọ pé mi ò ní.
Wà á rí ọ̀rọ̀. Ọ̀yá ọ̀yá wọlé. Wọlé sí.
Ọmọjọ Ibo, ọmọjọ Ibo, ṣé ikú lórí burúkú ni ẹ? Bàbá má ṣàǹfààní jàtijàti ni ẹ. Ìwọ ló bá wọn tọ́jú English, ìwọ ló gbà wọn tọ́jú, ó sí ẹrẹ ni, ìwọ kọ́ mọ̀ bá sọ̀rọ̀ ni, ọ̀lẹ́ dáhùn ni, ọ̀lẹ́ dáhùn ni, dáhùn náà.
Lára ó lè kan tó jẹ́ kán yan sùn bí ọ̀gá ẹ̀ wálé.
Ó ṣe, ó fẹ́ ṣe orí burúkú ni.
Ọ̀gá ìràwọ̀ ìwọ dúró lọ́gbà tó máa wọlé orí tọkọ, no noise, military zone, keep off. Wá ó wá pariwo lé lábẹ́ tẹ̀mí lọ́yà gan.
Wọ ọ̀gá délé ta.
Ẹ ta lọ̀gá délé ta? Ọmọjọ nonsense àbí kí ló ń pè ẹ́? Ibo ló ti rí wẹ̀rẹ̀?
Boston, may you take am easy o. These people dey chop person alive. Mama na my friend.
Ẹ dáná rẹ iṣẹ́ mo wà níbi.
Ilẹ̀ ilẹ̀ ayé ìyá ẹ̀ láyé ẹ̀ ọmọ ojúlé ẹgbẹ́ ayé ẹ̀.
Ọmọjọ Ibo, ọmọjọ Ibo, ṣe pé wọn lè jẹ́ kó máa nà mí, ṣé kó máa ṣe àwọn eléyìí ní bọ́lá bẹ́ẹ̀ tí ẹ̀mí jáwọ́ ìdúró ìjà ẹ̀ kiri kọ́ ẹ̀ sọ́rí wà lọ́tọ̀ sọ́rí wà lọ́ ìyá ẹ̀ wọ́n lé ẹ̀ ọ̀rẹ́ ní bá kọ́ mi bá mi lọ́jọ́ ìjà.
Martins Fields Anomaly album out now with Smart Hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Echo and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be.
Shiriri. Secure the Bags featuring Fouls the Bad Guy.
I just want to secure the bag.
Judice. Show Me, and much more.
Boy, show me.
Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today.
Jọ Ayọ̀mídé, báwọn àkànṣe sọ̀rọ̀ Bọ́sì àti Nick, má jẹ́ kó lọ sẹ́wọ̀n báyìí jọ. Ṣé fẹ́ gbọ́ àwọn géètì tí ò mọ̀ kankan pa ọ̀rọ̀ yìí? Gbogbo bọ́n ta ti rí láyé wa bí àtọ̀ ẹ̀gàn níbi tí wọ́n máa gbé English kó pọ̀, wọn ò mọ̀ pa ẹ̀. Jọ̀ọ́ bá mi ṣe kan yọ wọ́n nù ẹ̀ jọ. Gbogbo agbára tó bá ní bá mi SARS. Ìfẹ́ yóò kọ́kọ́ ṣe wọ́n. Ó mọ̀ pé àwọn tèmi ni wọ́n á jọ lẹ̀ pọ̀ ni. Kó má lè dàbí pé èèyàn bónílé jẹ, èèyàn bónílé mu, kó má jọjọ́ kú, ó yẹ rí. Láì ṣe yẹ ilé. Jọ jọ, ọ̀rọ̀ yìí ń dùn mí, ó dùn mí lọ́kàn. Ṣaléwá, o ní láti wà very careful.
Má dá sí ọ̀rọ̀ yìí o, torí pé káníwọ̀ náà ṣì wà ń ghetto, wọ́n máa mú ẹ mọ́ wọn. Yes, because gbogbo yín jọ máa ń rìn ni. Ẹni tí wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́, ọ̀rẹ́ wọn ni. So of course they are also suspects. And ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí, it's a very, very big one. Àwọn olè tí wọ́n kò bọ̀ sí wọn lọ́wọ́ yìí, tó bá try wọn, tó rí pé wọ́n wà guilty, wọ́n lè sọ wọ́n sẹ́wọ̀n gbére, àfi tí wọ́n bá ní very good lawyer. You have to be very careful. Mi ò lè dá sí o. I'm sure tọ́lọ́pàá bá investigate, if your friends are innocent, wọ́n máa fi wọ́n lẹ̀. But tí wọ́n bá guilty, the law will surely take its course. Ṣùgbọ́n nǹkan tí mo advice kò máa ṣe, máa gbàdúrà fún wọn ni. Má lọ sáré, I don't even want you to go there anymore. Fi wọ́n sílẹ̀. Orí reason tí mo ṣe máa ń sọ pé you all have to be serious. Ká lọ níṣẹ́ lọ́wọ́ àbọ̀ ń lọ sí school ni. Irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ sí wọn. Má lọ bẹ́ẹ̀ o, kó má bàa mú wọn náà o. Ó dà, kí la fẹ́ ṣe báyìí? Ọlọ́run á jà rí o. Èmi gan, Ọlọ́run ló yọ ìyá mi. Ká ní mo ṣì wà lábàásí, ọba kó mi mọ́ o. Be very careful. Hello? What's up now? Kí bọ́ọ̀sì àwa lọ sí wọn. Kí làwọn ọmọ ìkóra wọn sí báyìí? Olórí burúkú lọmọ jọ o, olórí burúkú ni o. Ọmọ ayọ̀ ya mi kẹ́.
Ọ̀gá ọlọ́pàá, ẹ kálá o. Ṣíjọ́ ló yà lọ bí yín ni ẹjọ́ dẹ̀ jọ yín lójú. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ni, ẹ wò, ẹ wò, síbẹ̀síbẹ̀ náà, the same thing ẹ̀ ń béèrè. Ó dàgbà ẹ̀kọ́ kan ti fẹ́ gbọ́ nìyẹn, máa sọ fún un. Jọ Ibo, òun la máa ń kẹ́rù fún tá bá lọ sójú ogun. Tá bá tún dé, òun la máa ń dẹ́rù padà fún. Tá bá tún lọ jagun, òun náà la tún máa ń gbẹrù lọ́wọ́ ẹ̀. Tá bá dẹ̀ ti dé, a máa ń mú ṣọ́nṣọ́ yẹn fún, òun náà máa ń gbà.
Ok, ọmọdé Yíbò pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn náà bá yín tọ́jú ìbọn?
Àwọn ọ̀rẹ́ o?
Àwọn bíi Níkì bọ́sì nǹkan kan tán bá yín tọ́jú ìbọn.
Mi ìgbókò ẹ̀ rí láyé mi. Èmi ò ní fọ́tò wọn lọ́wọ́ lé. Pásítọ̀ tó kéré jù mú un ní. Jọ Ibo nìkan làwọn mọ̀, òun ní má tà wọ́ọ̀bẹ ẹsẹ̀ mẹ́ta, kò sẹ́ni tó gbà rí, òun nìkan ni.
Ọmọdé Yíbò nìkan ló ń bá yín tọ́jú ìbọn, ṣùgbọ́n àwọn ará àdúgbò sọ pé òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ń bá yín tọ́jú ìbọn.
Màá ṣàǹfààní wọn ládùúgbò tó sọ pé wọ́n bá tọ́jú wọn? Àwọn olóyìn burúkú ló sọ bẹ́ẹ̀, bí àwọn tó ń wojú rẹ̀ yín. Orí burúkú ló fẹ́ ṣe o, ẹ má dá wọn lóhùn o. Ṣé rí àwọn ará àdúgbò tó ń sọ̀rọ̀ yẹn, èmi ò mọ̀ yálà yà ọ̀ ìbọn ẹnìkan táwa mọ̀, Jọ Ibo ni o. Tẹ bá mọ̀ ẹni ẹlẹ́ni tẹ̀kàn fìyà jẹ wọn, ẹ̀jẹ̀ aláìsàn abẹ́yìn náà o. Ọlọ́pàá, ẹ tún ti ń kọ̀wé yìí again. A ní kẹ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, èèyàn ló bẹ̀ mí náà, ẹ ṣàánú mi.
Má worry, màá ṣàánú ẹ. Ẹ officer, come and take it back to the cell.
Yóò ọgọlọgbà, back to cell, back to cell ló lè sọ láti jọ yìí. Ṣé tí bàtà bá kú sí yín lọ́wọ́ ni? Ṣé bọ́lọ́mọ̀ kì í kú lọ́wọ́ oníkọlà? Ẹ ọ́fíìsà, ẹ wò ó pọ̀ lájò o. Iná ṣe wà lájò o, múkì ṣọfẹ́ wà lájò o. Wàásù aláìkókó ṣẹ̀ṣẹ̀ dé ni kò dẹ̀ ìròyìn àjò bá jẹ́ ẹgbẹ́ ẹ tó máa mú wa lọ jàre. Kí ló dé? Kí la ṣe gan? Kí la ṣe dé òkò ṣe rí? Ah, wo, ah, ah.
Kíra ẹ, kìlọ̀ fúnra ẹ. Kò sẹ́nìkan tí ó kìlọ̀ wà fún yín mọ́. Eṣinṣin tí ò gbọ́ kìlọ̀, ẹni ń bá ọ̀gẹ̀dẹ̀ bọ́ sẹ́nu ọ̀bọ. Òrí èyí tí Ọlọ́run rán wa làwa ń ṣe yìí o. Tiwa ni pé ká gbà yín nímọ̀ràn, ó sì kù sí yín lọ́wọ́ kẹ́ ẹ gbọ́ kìlọ̀. Ẹ rí ọmọdé tó rajá tó ní kí tàgbà ọmọ ṣẹ, ó dá mi lójú pé ìkòkò ní ọ̀pájá ọ̀hún dànù. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́rùn, tẹ́ ẹ̀ ń dáràn, ọrùn ta lẹ fẹ́ dá sí rí?
Ẹ wo bàbá, ẹ má dá wọn lóhùn jàre. Ṣebí inú ghetto ni wọ́n ń gbé? Ìwà pálapàla bí ọmọ ghetto náà ni wọ́n máa máa wù.
Àwọn eléyìí mọ̀ kàn ya tara wọn ni. Àwọn ọmọ ọsàn tí ń kó kóńkó báyẹ̀, àwọn rántọ̀ràntàn yìí. Lọ́ọ̀yà tó wá gbà wọ́n lẹ̀ ní inú ghetto lábí sí, ibẹ̀ ló ti kàwé, ibẹ̀ ló ti ṣoríire. Gbogbo bá a ti ń bá àwọn eléyìí sọ̀rọ̀, Bí ti ń gbé tí ọ̀tún wọlé, ikọ̀ ń gba tòsì jáde ni. Àwọn eléyìí ò rí kankan tí wọ́n fẹ́ mọ múlò nú ẹ̀. Ìwọ̀n rán tọ̀rọ̀ kí ní gba ọlẹ́kún? Ẹkún rẹ dọ̀la, ọ̀sùn ọ̀sùn, kódà ọmọ gbé mu. Nítorí fẹ́ yà náà yà wọ́n náà ya létí lápá ọmọ fúnra wọn. Bí ò bá wa ṣe bẹ́ẹ̀ ṣe bá ara àwọn obìnrin ẹgbẹ́ wọn báyìí tó jẹ́ pé inú ghetto yìí iná bí wọn sí, inú ẹgbẹ̀rún wọn bí wọn sí, wọ́n sì ṣoríire. Ẹkún rẹ̀ ṣe mí, ọ̀dọ̀la ọ̀dọ̀la fún ọ. O ṣeun, yóò dà fún ọ.
Àmín daddy.
Okú àgbálẹ̀ mi.
Àmín daddy.
Ológun kan ò ní rójú di ọmọlẹ̀ lóòyẹ̀. Àwọn aláṣekù ó mọ báwọ náà ṣe é.
Àmín daddy.
Ológun kan ò ní rójú di ọmọlẹ̀ lóòyẹ̀ o.
Àmín daddy.
O ṣeun.
Àmín dà. Àmọ́ ẹ sà, mo kàn fẹ́ sáré fi opportunity sáré sọ̀rọ̀ kan fún yín daddy o. Ṣé rí sà, ẹ máa bá àwọn girls yìí sọ̀rọ̀.
Mo kúkú ń bá wọn sọ, wọ́n ya létí lápá ọmọ ni.
Èmi náà máa ń bá wọn sọ̀rọ̀, àbí mi ò kí ń bá yín sọ̀rọ̀ ni? Even kí o tó di pé ìyàwó mi kúrò láàrin, mo máa ń bá wọn sọ̀rọ̀, mi mọ tó dé tán ṣe gbọ́. Now ẹ wò ó sìn, ẹ̀yin náà ẹ wò bọ̀bọ̀ tó mú tó interrogate yẹn. Kálẹ́sù kan lọ wọnú ẹ̀ ń sìn, ó lọ sọ pé àwọn girls wọ́n wà lára wọn, ẹ mọ̀ pé wọ́n lọ ṣẹ̀wọ̀n nìyẹn.
Ni wọ́n bá rẹ́wọ̀n he.
Bẹ́ẹ̀ ni wọ́n lọ ṣẹ̀wọ̀n nìyẹn. Béèyàn ṣe máa ń ṣẹ̀wọ̀n àìmọ̀dí nìyẹn. Ìwà àmọ́rí tẹ̀ fi ní ronú. Ó tọ́ ni now. Ẹ sà, ẹ sà, ẹ máa bá àwọn girls sọ̀rọ̀. Ó tó ni ẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹgbọ́n kan tí ọlọ́pàá yẹn sọ mẹ́rin lẹ́ẹ̀kan. Ó ní ẹ̀yin ọmọ ghetto yìí, ẹ imagine. Ṣebí ghetto yìí làwọn náà ti jáde. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àwọn ilé kan hùwà bí ìgbà tó pọ́n rọra wọn pin ni. Yes, ṣe bá jọ wọ́n jọ bí wá síbẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ lèmi ti mo wà tí mo fi di nǹkan tí mo di. Ẹ̀yin tẹ́ tí wàá jóbìnrin, ẹ máa wá wèrè. Tẹ́ bá ṣọ́ra, Ọlọ́run jẹ́ ẹ̀rọ kan fẹ́ o. Because ọkùnrin olúfẹ́ fẹ́ ru obìnrin bíi ti yín báyìí sí.
Àbí?
Ok, wò wọ́n sì wò bọ́ ṣe lu ẹnu ẹ̀wú. Wọ́n tó tóbi tẹ́lẹ̀ tó gbogbo ẹ̀ bó tún ṣe rí. Ó tọrọ ni, ṣọ́kùnrin kan lè rí ẹ ta sí kó toast yẹ. Anyway, ṣàṣẹ yìí mo kàn tún fẹ́ fi àsìkò sọ fún yín ní pé tí wọ́n bá change, tí wọ́n bá tún ṣe any other thing aside this, mo ò ní wá bail wọn. Mo jẹ́ lọ́yọ̀ mi pé bóyá kí n máa bail criminals o.
Bí?
Yes, ó tọ́ ni, ẹ sọ fún wọn kán change, tó bá change ẹ wàhálà tí wọ́n nìyẹn o.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí báyìí? Ẹ ti tẹ́ lọ́wọ́ ẹni tí ń fẹ́ràn yín. Ẹ̀yin ọmọ ọsàn tí ń kó pọ́npọ́n báyẹ̀ yìí. Ẹ̀yin rántanràntan yìí. Ọmọlábí àbáràn. Ó ṣeun, ó ṣeun lọ́yà tí ó da.
Ó yá, ó yá, ẹja lọ.
Ẹkún ẹlẹ́yà rẹ̀ dọ̀la.
Ẹnì ṣó tí bá kó bẹ́ẹ̀ wọ́n lè tún yín mú o. Ẹnì ṣó.
Ìyà tí mo jẹ́ nu sẹ́ẹ̀lì yẹn, tó yẹ pé ìyà máa ń yóòyàn ni, kò yẹ kí n tún jẹun mọ́ láyé. Torí ìyà yẹn ò bá na ó, kò ṣe kékeré.
Wọ́n rí lè wọ́n fún yín. Olórí burúkú lọmọ jọ ibo. Mo ló ti rí ìbọn, mo ló ti rí English. Ṣé bí kókó nìyẹn ẹ̀ ń tà? Báwo ni ìbọn àti kókó ṣe tán? Òun jọ́lọ́pàá ni. Ẹ ṣáà máa rọra. Ẹ tó máa bá ṣe, máa bá ṣe máa rọra. Ilé pọ̀ o.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni?
Bí mo ṣe ti ṣọ́ọ̀bù ni mò ń bọ̀, ẹ má bínú, kọ́sítọ́mà ló pọ̀. Ìbọn. Níbo ló ti rí ìbọn? Ta ló gbébọn fún?
Ó sú mi o.
Kan tí mò ń sọ fún yín rèé o.
Ọmọ, kí n máa tàn yín, kàyéfì ńlá lè jẹ́ fún mi. Ọlọ́run, eléyìí tí wàá kọ́ mi lọ́gbọ́n o. Ẹnu kú gangan leléyìí náà, ṣé ẹ mọ̀ ni? Ó dá kárí pé kó bí school boy wá sí rescue wa, kí ni ó bá ti ṣẹlẹ̀ nà? Bóyá bá ti lọ já a sí kirikiri. Ṣé bí mi ṣe wà yìí? Èmi ti ronú o. Mo fẹ́ yíwà padà. Mo fẹ́ make ara mi useful to the society. Ọlọ́run ọba, mi ì bá báyìí lọ mọ́ o. Irọ́ irọ́, ẹ kọ̀ọ̀kan lè lọ bẹ́ẹ̀ mọ́.
Monday báyìí, máa padà sẹ́nu iṣẹ́ mi. Máa lọ bẹ ọ̀gá mi bro. Máa lọ bẹ̀ kó má bínú, máa padà sẹ́nu iṣẹ́ mi.
Ah, inú mi á dùn tẹ́ bá tiẹ̀ lè ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Àdúrà ló dẹ́kun tá máa fi tì í dì kọ́lọ́n tiẹ̀ pèsè ọkọ̀ fẹ́yìn náà kẹ́rí bí jókòó sí, kẹ́rí bí torí yín bọ̀, kẹ́yìn náà dọ́lọ́mọ. Àbí left kí ló ní mo wí?
Ọlọ́run á ṣe.
Kí náà ló máa ṣẹlẹ̀ sí ọmọjọ Ìgbò báyìí?
Ọmọjọ, gẹ́gẹ́ Báyọ̀mídé ṣe sọ o, Ayọ̀mídé ní irú situation bẹ́ẹ̀ yẹn ẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n ni. Àánú ẹ̀ gan ò ṣe mí. Ẹ̀wọ̀n ni, àánú ẹ̀ ò ṣe mí. Ó kó bá yín tàn. Ká ní ìyá mi ṣì wà lábá ẹ̀ máa kó mi mọ́ yín. Ọlọ́run ló ní ìyá mi ti lọ sí Parkview.
Ha!
Nikki, Bọ́sì, ẹ̀wọ̀n.
Ṣáàjà máa rọra.
Ẹ jẹ́ àrò dáadáa o. Tẹ̀sí tá a fẹ́ rò, mo ti decide. Mo ti decide nìyẹn. Mo láti gbìyànjú, mo láti better life mi. Mo lè continue báyìí o. Ọlọ́run.
Gbọ́mọ fún àwọn sùn.
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì Dàdánbàlì lẹ́sí tó ṣe bẹ́ẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ọjọ́ Ibo ọmọ ghetto bí tó gùn gan ẹ̀ ìdúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto, tó bá gbọ́ kó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi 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 tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí sílẹ̀ tí gan farakí ọmọjọ yìí skoda lọ gbégi níkì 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 gan yarí ó sáré kò dorí mú àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko India ghetto àwọn ọba mi àjàgbà wọ́n bá mi àjọrọ̀ wọn nàpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀ India ghetto yé wọn fọ̀rọ̀ síkú bí àgbà wọn dẹ̀mọ́ bí ológbò wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, fin in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ. Lefty ọmọ ghetto, ọmọ.